2SY, 2SY in the building again, oh.
I remember the boy dem run things of station. Tell one of them I sit down, no say, see me Manifesto me dey here so. Original rude boy, big things go on, international.
Ìbá mi wìn yé mi, a máa ṣeré o. Tí a yóò bí ọmọ o gedegede, mo dúpẹ́ lọ́wọ́ o. À ń bá mẹ́tò náà ní he, àmà kí ó ló gbé wá o. Make una help me tell am say ire yóò gbin ní jọ́sí, èyí wá lọ o. Àbọ̀ báyìí mo bí làwọ̀ mi mẹ́ màmá náà yóò kọ́ o. Mo kọ̀ kí ní ye, mo kọ̀ kejì, mo ti mẹ́nẹ̀ yóò kọ́ o. Òògùn ìwé mẹ́sẹ̀ láyé, ìwà jèrè ẹ̀mí. Ìbá máa wé bọ́ máa ní, ìyá máa wé bọ́ máa o. Tí bá máa dẹ́kun ire ní, tọ́ máa dẹ̀ bọ́ hàn o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Na so. Uye dọ́nẹ́ mẹ́ta. Ẹ ti gbé wá l'Èkó, ẹ ti gbé wá ní Ghana o. Uye dọ́nẹ́ mẹ́ta. France, Germany, UK, Canada o. Uye dọ́nẹ́ mẹ́ta. Iye, iye. Uye dọ́nẹ́ mẹ́ta.
Come me big up, big up, dem a calling on my name. Tell the whole of dem a see say me come back again. Me now big up, big up, dem a looking up for me. Anywhere me go, dem a rush on for me. Tell the whole of dem a see say me come back again. A big things a want me, a dem up on the dance. I remember the time when me a growing up. Eruni ramena, eruni yemena. Eruni ramena, okay ni yemena. O ma ge me go now isu. Every papa dem a pray for the kids, hoping that tomorrow will bright and again. 2SY dem a run things again. Manifesto me a pay on the air. We together mash up the place with the gun. Manifesto sing up money my you.
Ìbá máa wé bọ́ máa ní, ìyá máa wé bọ́ máa o. Tí bá máa dẹ́kun ire ní, tọ́ máa dẹ̀ bọ́ hàn o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Na so. Uye dọ́nẹ́ mẹ́ta. Ẹ ti gbé wá l'Èkó, ẹ ti gbé wá ní Ghana o. Uye dọ́nẹ́ mẹ́ta. France, Germany, UK, Canada o. Uye dọ́nẹ́ mẹ́ta. Iye, iye. Uye dọ́nẹ́ mẹ́ta. Bàbá o. Egbe. Bàbá o. Ó ṣeré Jésù. Mo ti bọ́ lọ́rùn dúró, mi bẹ̀rù o. Uye dán mi lọ́kàn mi, ó ti ṣe mí. I just want to give thanks and praise to God for where I dey today. When we drop Uye dọ́nẹ́ ṣe bí dem say we no go fit sing again. And we no give up the race, all by His grace. Now we don come again o. Oru ọ̀nà igho mi mẹ ti gua mọto lusẹ. Ìbá máa wé bọ́ máa ní, ìyá máa wé bọ́ máa o. Tí bá máa dẹ́kun ire ní, tọ́ máa dẹ̀ bọ́ hàn o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Uye dọ́nẹ́, uye dọ́nẹ́ mẹ́ta o. Na so. Uye dọ́nẹ́ mẹ́ta. Ẹ ti gbé wá l'Èkó, ẹ ti gbé wá ní Ghana o. Uye dọ́nẹ́ mẹ́ta. France, Germany, UK, Canada o. Uye dọ́nẹ́ mẹ́ta. Iye, iye. Uye dọ́nẹ́ mẹ́ta.
Originality. 2SY in the building alongside Manifesto. We said Edo to the world. Big things to go.